Ohun tí a fẹ́ sọ nínú fídíò yìí, òun náà ni bí olóyè Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bó ṣe di ọ̀gbàgbà tó gbalé gboko nínú ìtàn òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ Yorùbá níbí. Tó jẹ́ kí a fẹ́ mú eléyìí wá, òun náà ni bí àwọn olólùfẹ́ wa bí wọ́n ṣe ń béèrè nínú àwọn fídíò wa ní àyè comment, bí wọ́n ṣe ń bi wá léèrè. Àwọn kankan tí ẹ̀ ń pè wá direct, tí wọ́n bi wá pé kí a sọ̀rọ̀ nípa nǹkan yìí, pé ká ṣèwádìí lórí rẹ̀, kí a bá wọn mú wá. Ìdí rèé tí àwa náà fi gùn lé iṣẹ́ ìwádìí tí a sì ṣetán láti mú àbọ̀wádìí wa wá fún yín nínú fídíò yìí. Ẹ̀yin sáà fi ara balẹ̀ kí ẹ gbọ́ wa láti ìbẹ̀rẹ̀ dé òpin bí a sì máa mú wá fún yín.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Lára ohun tí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fi gbàgbọ́ wípé àṣeyọrí Bọ́lá Tinubu nínú òṣèlú ju ti olóyè olóògbé Awólọ́wọ̀ lọ ní àṣeyọrí tí Bọ́lá Ahmed Tinubu ṣe nínú ìgbìyànjú àti akitiyan rẹ̀ láti lé ẹgbẹ́ tó wà ní ìjọba kúrò lórí àga ìṣèjọba àpapọ̀ lọ́dún 2015. Nínú ìpolongo ìbò àti ọpọlọ òṣèlú, wọ́n ní Bọ́lá Ahmed Tinubu ni ó ṣe okùnfà bí ẹgbẹ́ òṣèlú APC fi wọlé ìbò ààrẹ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́wọ́ lọ́dún 2015 àti lọ́dún 2019. Wọ́n ní nínú àkọsílẹ̀ lọ́dún 2015 yẹn, òní ó jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹgbẹ́ òṣèlú alátakò tí yóò lé ẹgbẹ́ òṣèlú tó wà níjọba kúrò ní orí àga ìṣèjọba ní ìjọba àpapọ̀, wípé kò sí irú rẹ̀ rí nínú torí Nàìjíríà àfi ọdún 2015 yẹn. Nínú àkọsílẹ̀ míì, wọ́n ní lára ohun tí ó jẹ́ kí olóyè Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó di ọ̀gbàgbà tó gbalégboko nínú ìtàn òṣèlú orílẹ̀ Nàìjíríà àti bí ó ṣe jẹ́ bí baba àṣàlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ní inú ẹgbẹ́ òṣèlú APC ní bí Aṣíwájú ó ṣe re ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tí wọ́n jẹ́ bí ọmọlẹ́yìn rẹ̀, tí ó sì tún ró wọn lágbára títí tí wọ́n fi di ẹni tí àwọn náà lẹ́nu nínú ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní lára àwọn ọmọ òṣèlú tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ó re dàgbà ni a ti rí ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà látọdún 2015 sí ọdún 2023. Wọ́n kàn tiẹ̀ ní láti inú ìṣàkóso Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lásìkò tó wà ní ipò gómìnà nípínlẹ̀ Èkó pé ní ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ló ti darapọ̀ mọ́ òṣèlú, ló ti ń kópa nínú ìṣèjọba. Lára àwọn míì tí àwọn èèyàn tó tọ́ka sí òun ni Babátúndé Fáṣọlá tí ó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí Bọ́lá Tinubu kúrò ní ipò gómìnà. Bọ́lá Tinubu ló ṣe àtìlẹ́yìn fún Fáṣọlá tí ó fi ṣe gómìnà sáà méjì nípínlẹ̀ Èkó nígbà náà. Ó sì tún forúkọ rẹ̀ sílẹ̀ fún ipò mínísítà nínú ìṣàkóso ìṣèjọba Muhammadu Buhari. Bákan náà, wọ́n ní ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá pé lára àwọn ọmọ tí olóyè Bọ́lá Ahmed Tinubu tí òun náà rí dàgbà ni. A kàn tiẹ̀ gbọ́ wípé láti ipò kọmíṣánná ni Arẹ́gbẹ́ṣọlá ti bẹ̀rẹ̀ nínú ìṣàkóso ìjọba Bọ́lá Ahmed Tinubu nípínlẹ̀ Èkó. Tinubu náà ló tún ṣe àtìlẹ́yìn fún Rauf Arẹ́gbẹ́ṣọlá tí ó fi di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà náà. Ipa àti ìgbìyànjú tí Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ló kó fún Rauf Arẹ́gbẹ́ṣọlá kò kéré láti rí i pé ó gba ẹ̀tọ́ rẹ̀ padà lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀ṣun nígbà náà. Arẹ́gbẹ́ṣọlá náà sì tún wà ní ipò mínísítà nínú ìṣàkóso ìjọba Muhammadu Buhari láti ọdún 2019 títí di ọdún 2023.
Lára àwọn igi tí olóyè Bọ́lá Ahmed Tinubu tí ó lọ sídìí òṣèlú tí wọ́n sì dàgbà láti rí gómìnà Sanwó-Olú tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, Amosun Ìbíkúnlé Amosun ní ìpínlẹ̀ Ògùn, Isiaka Ajímọ̀bí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Káyọ̀dé Fáyẹmí ní ìpínlẹ̀ Èkìtì, tó fi mọ́ gómìnà Gbóyèga Oyètọ́lá ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn míì. Lára àwọn ọmọ òṣèlú tí wọ́n jẹ́ ọmọ fún Bọ́lá Ahmed Tinubu nínú òṣèlú ni a ti rí Ambode ní ìpínlẹ̀ Èkó tí ó ṣe gómìnà sáà kan. Pẹ́ǹtúká ó wáyé láàrin Bọ́lá Ahmed Tinubu àti ọmọ rẹ̀ yẹn, ìyẹn Akínwùmí Ambode, ẹ má bínú, Akínwùmí Ambode, débi wípé Bọ́lá Ahmed Tinubu wọ́n ní òun ni kò jẹ́ kí Akínwùmí Ambode kó ṣe gómìnà sáà ẹlẹ́ẹ̀kejì nígbà náà látàrí aáwọ̀ tí ó bẹ́ sílẹ̀ láàrin wọn. Má gbàgbé láti bá wa subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ bá wa share fídíò yìí kó lè káàkiri àgbáyé. Bákan náà, kẹ́ ẹ tan notification bell yín kẹ́ ẹ lè máa mọ̀ lóòrèkóòrè tá a bá ti mú fídíò tuntun lórí àwọn iṣẹ́ ìwádìí tí à ń ṣe wá fún yín lórí ìkànnì yìí. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.